Àkárùn-ún, ẹni tó ní ayé àtọ̀run bá mi sọ wípé nígbà tí December bá fẹ́ kún díẹ̀ kó parí, mo gbọ́ ariwo ńlá kan ó dún jáde ní Nàìjíríà. Mi ò mọ ohun tó fẹ́ ṣẹlẹ̀, ṣùgbọ́n lálẹ́ yìí màá ṣe ètùtù ariwo yẹn. Tó bá jẹ́ ibi ni, màá yí ibi yẹn dànù.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ẹ gbọ́ nǹkan mẹ́ta yìí. Gbogbo ẹni tí ó wà ń bí lọ́wọ́lọ́wọ́, tí a wà ń bí nísìnyí, àti gbogbo ẹni tí ó bá ní orí ọ̀fẹ́ láti wo fọ́nrán yìí, bó jẹ́ ọ̀la ló tún wò, tó bá sáà ti lè sí fọ́nrán yìí wò lórí mídíà, àti gbogbo ẹni tó wà ń bí, ó gbọ́dọ̀ gba ìwọ ọjọ́ 3 ní December. Gbogbo àwa tá a wá wà ń bí ní ìsìn, àtọmọdé àti àgbà, first, second, third oṣù yìí, pé o ti wọ bí ilé ní o gbọ́dọ̀ wà nú àwẹ̀. Àfi tí o bá kà fẹ́ ba ọdún 3 jẹ́ níwájú rẹ̀. Kódà kí dókítà sọ pé o ò gbọ́dọ̀ gba ẹ̀wẹ̀, sọ fún pé Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun tó rán mi níṣẹ́ sọ wípé ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù December yìí lọ́la ẹ̀, Olúwa àwọn ọmọ ogun sọ pé kí n sọ fún ẹ pé kó gba ìwẹ̀. Tó bá wá lè tán pátápátá, òróró rẹ̀ rí, o ò gbọ́dọ̀ mọmi, o ò gbọ́dọ̀ jẹun, o ò gbọ́dọ̀ lo drug. O make sure pé aago 9 àárọ̀ lù. Àrórù rẹ̀ rí náà nìyẹn, aago 9 àárọ̀ gbọ́dọ̀ lù. Èkejì, kí oṣù December yóò tó lọ, o gbọ́dọ̀ yan ọjọ́ 9 tí o bá tí ì ṣe tẹ́lẹ̀ láti gbàdúrà. Bó jẹ́ 20 ìṣẹ́jú lò, bó jẹ́ ìṣẹ́jú 10 ni o, pé Olúwa jà fún mi kí n tó wọ ọdún tuntun. Ẹ̀kẹta, o gbọ́dọ̀ gbàdúrà kan ṣoṣo fún ọjọ́ 12. Olúwa, nítorí àánú, má jẹ́ n ṣẹ̀sín. Ẹ̀sín òpin ọdún, ẹ̀sín ọdún tuntun, Olúwa má jẹ́ ṣe. Ó jẹ́ iṣẹ́ ìránṣẹ́ kẹta. Ẹ̀kẹrin, ní ẹ̀kẹrin, iṣẹ́ ìránṣẹ́ ẹ̀kẹrin, láti oṣù yìí, oṣù kejìlá tó fẹ́ wọ̀ yìí, títí di kí ó tó parí, o gbọ́dọ̀ yan ọjọ́ 12 láàyè láti yin Ọlọ́run fún ìṣẹ́jú 12. O gbọ́dọ̀ yan ọjọ́ 12 láàyè láti yin Ọlọ́run fún ìṣẹ́jú 12. Má ṣaláì fi iṣẹ́ ìránṣẹ́ ìránṣẹ́ sí àwọn ọmọ Ọlọ́run àti àyànfẹ́. Àkárùn-ún, ẹni tó ní ayé àtọ̀run bá mi sọ wípé nígbà tí December bá fẹ́ kún díẹ̀ kó parí, mo gbọ́ ariwo ńlá kan ó dún jáde ní Nàìjíríà. Mi ò mọ ohun tó fẹ́ ṣẹlẹ̀, ṣùgbọ́n lálẹ́ yìí màá ṣe ètùtù ariwo yẹn. Tó bá jẹ́ ibi ni, màá yí ibi yẹn dànù. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Ẹ̀kẹfà, wọ́n gbé òkú ọmọ kan wá, ṣùgbọ́n pẹ̀lú ìgbìyànjú ọba àwọn ọba, Ọlọ́run ti bá mi sọ di ààyè.
Torí pé kò sí májẹ̀mú kankan fún wa pé ọmọ wa yóò wọ sàréè lọ́dún yìí àbí ọmọ wa yóò wọ bojì síwájú wa láéláé. Ẹ ṣe hallelujah ńlá o. Èkeje, kí tó sọ ibi tí à ń lọ fún wa. Èkeje iṣẹ́ ìránṣẹ́ mi fún wa lónìí. Gbogbo ẹni tí ń bẹ nínú gbọ̀ngàn yìí lálẹ́ yìí àti àwọn ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi, kí oṣù kejìlá ó tó tẹnu bodò lọ́dún yìí, ẹ gbẹ́dọ̀ wá àwọn ọmọ aláìní kàn láti ṣe wọ́n lóore. Bí ẹ bá rí ọmọ aláìní, ẹ ṣe àwọn opó lóore. Kì í ṣe opó only 50 years o, àwọn opó tó ti dàgbà, ẹ ṣe wọ́n ní oore. Pé Olúwa fi ẹ̀bùn tó ju ọjọ́ orí mi ta mí lọ́rẹ kí ọdún tó wọ̀, kí oòrùn 2024 tó wọ̀. Ẹ pàtọ́ fún Jésù. Hallelujah. A máa dúpẹ́, a máa yin ọba àwọn ọba, a dẹ̀ máa fi gbogbo ògo fún ẹni tó ní ayé àtọ̀run. Ṣùgbọ́n kí n tó lọ sínú iṣẹ́ ìránṣẹ́ tí ò ní, mo fẹ́ kọ́kọ́ ṣiṣẹ́ ìránṣẹ́ wòlíì. Bẹ́ẹ̀ ni, kí ni mo dẹ̀ fẹ́ fi ṣiṣẹ́ ìránṣẹ́ wòlíì yẹn ni pé fi ayé mi lẹ̀. Kí ni mo sọ? Gbólóhùn tí n ó kọ́kọ́ fi ṣiṣẹ́ nìyẹn. Kó tó di pé tó bá kù ìṣẹ́jú díẹ̀ ká cross over, àwa yin Ọlọ́run. Hallelujah ńlá o. Ògo ni fún Jésù lókè ọ̀run. Àdánù ńlá ni tí ẹnìkan kan bá participate ní first session yìí, àdánù tó lágbára ni. Ẹ gbé ọwọ́ méjèèjì sókè, ẹ jù sí ọba àwọn ọba, ẹ jù sí ọba àwọn ọba, ẹ jù sí ẹni tó ní ayé àtọ̀run. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, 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 ẹ dúpẹ́ ẹ̀yin àyànfẹ́, ẹ dúpẹ́ lọ́wọ́ ọba àwọn ọba, ẹ dúpẹ́ lọ́wọ́, ẹ ju ọwọ́ yẹn sí ẹni tó ní ayé àtọ̀run. Ẹ dúpẹ́, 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 ẹ dúpẹ́. Ìrìnàjò oṣù 12 ó kọjá kèémí. Ìrìnàjò oṣù 12 ó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìrìnàjò oṣù 12 ó kọjá kí lolúwa ṣe. Ìrìnàjò oṣù 12 ó kọjá Olúwa ò ṣe mí lóore. Ìrìnàjò oṣù 12 ó kọjá Ọlọ́run kẹ̀. Ìrìnàjò oṣù 12 ó kọjá bẹ́ẹ̀ lọ, ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Ẹ dúpẹ́ lọ́wọ́ ọba àwọn ọba, ẹ ju ọwọ́ yẹn sí ẹni tó ní ayé àtọ̀run. Ẹ jù sí, ẹ jù sí, ẹ dúpẹ́, ẹ ya ẹnu ọpẹ́ yín, ẹ ya ẹnu ìyìn yín, ẹ ya ẹnu ọpẹ́ yín, ó ya ẹnu ọpẹ́ yín, ẹ dúpẹ́ dáadáa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, bí ó ti wà látèkọ́ṣe, ó bẹ nísìn, bẹ́ẹ̀ ló sì máa rí ní ìgbà gbogbo ayé ànípẹ̀kun. Àmín. Ìwé orin Dáfídì 130. Láti inú ilé mímọ́ yìí ni àwa kígbe pé Olúwa, Olúwa gbóhùn wa, jẹ́ kí etí rẹ kó tẹ́ sílẹ̀ sóhun ẹ̀bẹ̀ wa. Olúwa, ìbá ṣe pé kí wọ́n kó máa ṣàmì ẹ̀ṣẹ̀, Olúwa, ta ni ìbá dúró? Nítorí ìdáríjì wà lọ́dọ̀ rẹ ká lè máa bẹ̀rù rẹ. Àwa dúró dolúwa, ọkàn wa dúró, àti nínú ọ̀rọ̀ rẹ ni àwa ń ṣèrètí. Àwa dúró dolúwa ju àwọn tí sọ́nà wọ̀ lọ, àní ju àwọn tí sọ́nà wọ̀ lọ. Gbogbo àwọn àyànfẹ́ tí ń bẹ níbí lọ́wọ́lọ́wọ́, tí yóò tún darapọ̀ àbí lórí afẹ́fẹ́ àbí lẹ́yìn èní láti tún ìran yìí wò. A ní ìrètí nítorí wa, nítorí pé lọ́dọ̀ Olúwa ní àánú wà, àti lọ́dọ̀ rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìdáǹdè wà.
Òun yóò sì dá wa kúrò nínú ìdè wa gbogbo lórúkọ Jésù.
Àmín.
Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ o, Ọlọ́run ìbẹ̀rẹ̀, Ọlọ́run òpin, ọba tí a wá inú rẹ̀ títí tí àrá ìsòdodo, Ọlọ́run tó kọjá àlàyé, ọba tí ó farahàn wá tí ó fàdìtú ẹ̀ hàn wá, ọ̀ràn mọ́níṣẹ́ fàyàkì, Ọlọ́run àwa ọ̀lẹ, àtìlẹ́yìn àwa tí ò lágbára, ọba tí ó mú wa rìn láti inú oyún di ìṣẹ́jú yìí, Ọlọ́run tí ọjọ́ tó kù tá a fẹ́ lò lórí ilẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀, Ọlọ́run kan lánàá, ìkan lónìí, arígbó ọjọ́, ọba tó mú alààyè jáde nínú òkú, tó mú òkú jáde nínú alààyè, ọba tí gbogbo ayé yóò padà jẹ́ àbọ̀ fún, Ọlọ́run tí ó ti gbéra rẹ̀ wọ̀ láti fi wá hàn ní alẹ́ yìí gẹ́gẹ́ bí ọmọ, Ọlọ́run tí ó ti fi ara rẹ̀ ṣe iṣẹ́ fún wa lálẹ́ yìí, Ọlọ́run tí jẹ́ àṣeparí, Ọlọ́run tí jẹ́ ọ̀kan lánàá nínú gbogbo. Ní orúkọ rẹ ni àwa wí pé ògo ni fún orúkọ rẹ lókè ọ̀run. Ògo ni fún orúkọ rẹ lókè ọ̀run. Ògo ni fún orúkọ rẹ lókè ọ̀run.
Hallelujah.
Lálẹ́ yìí, Olúwa ṣe bí Ọlọ́run.
Àmín.
Ògo mà ní fún Jésù lókè ọ̀run.
Hallelujah.
Ìjọba rẹ nìkan ṣoṣo ni kó dúró láàrin wa.
Àmín.
Ìjọba èṣù, ẹran ara, ẹ̀jẹ̀, òkùnkùn, ẹ̀tàn ayé, Olúwa bìíwó.
Àmín.
Kì í ṣe kó bìíwó nìkan, Olúwa palẹ̀ rẹ̀ mọ́.
Àmín.
Kì í ṣe kí ó palẹ̀ rẹ̀ mọ́ nìkan, Olúwa parun pátápátá.
Àmín.
Fi ara rẹ̀ hàn wá.
Àmín.
Ògo ni fún Jésù lókè ọ̀run.
Hallelujah.
Ní òpin ohun gbogbo, ohun tó fi jẹ́ Ọlọ́run fi hàn wá.
Àmín.
Fi hàn ayé, fi hàn ìran yìí.
Àmín. Àmín.
Ògo ni fún Jésù lókè ọ̀run.
Hallelujah.
Jẹ́wọ́ ara rẹ.
Àmín.
Ìpàdé òní ṣe ní ìpàdé òru àkíyèsí.
Àmín.
Òru má lè gbàgbé.
Àmín.
Òru ìrántí.
Àmín.
Òru àmì.
Àmín.
Adúpẹ́ pé o ti gbọ́.
Ẹ ṣé.
Ògo ni fún Jésù lókè ọ̀run.
Hallelujah.
Ní òpin ohun gbogbo, kárí ọ̀ka torí ikú.
Àmín.
Together we shall make eternity.
Amen.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín.
Gbé ọwọ́ méjèèjì sókè. Mo mi sún mọ́ ọ sí Ọlọ́run ẹlẹ́dàá mi lábẹ́ bó ti hùn kó rí, mo mi sún mọ́ ọ sí a. Sún mọ́ ọ sí Ọlọ́run ẹlẹ́dàá mi lábẹ́ bó ti hùn kó rí, mo mi sún mọ́ ọ sí. Mo mi súnmọ́ sí Ọlọ́run ẹlẹ́dàá mi báwọn wọ́n bá wa lábẹ́ bó tó wọn kó rí, mo mi súnmọ́ sí a. Mo mi súnmọ́ sí a Ọlọ́run ẹlẹ́dàá mi lábẹ́ bó tó wọn kó rí, mo mi súnmọ́ sí. Ẹ jọ̀ọ́, ẹ gbé ara ènìyàn kúrò nínú gbọ̀ngàn yìí o. Ẹ kúrò níbi tí ẹ wà, ẹ jáde sí gbangba. Ẹ wò ó, ẹ má jẹ́ ìtàn yìí. Alẹ́ yìí ó yàtọ̀ sí gbogbo alẹ́ o. Màmá Abẹ́òkúta, gèlè tó owó yẹn kò borun ẹ, lọ borun ẹ lẹ́yìn. Omi súnmọ́ sí Ọlọ́run ẹlẹ́dàá mi alábẹ́ bó tó kórìí mọ́ mi sọ. Ẹ pariwo. Ọlọ́run ẹlẹ́dàá alábẹ́ bó tó kórìí mọ́ mi sọ mọ́ sí. Owó ẹ̀ wo tí o wá síbi torí àmì lálẹ́ yìí, ìwọ tí o wá rí àmì yẹ múra ọwọ́ èkó mẹ́rin wà wà wà. Ọlọ́run ò ní jẹ́ kó o ṣe àṣẹdànù o. Ẹ̀yin àyànfẹ́, ẹ múra, ẹ múra, ẹ gbẹ́dọ̀ mú kankan lọ níbí ìlálẹ́. Omi súnmọ́ sí Ọlọ́run ẹlẹ́dàá mi lábẹ́ bòde. Ẹ́ kí ọmọ tó máa ṣe é, tó máa ṣe Ọlọ́rẹ́ ló dàbí ẹ́ lábẹ́ bòtò kórí mú mi súnmọ́ sí. Mú mi súnmọ́ sí. Ọlọ́rẹ́ ló dàbí lábẹ́ bòtò kórí mú mi súnmọ́ sí. Ọlọ́rẹ́ ló dàbí lábẹ́ bòtò kórí mú mi súnmọ́ sí. Lábẹ́ bòtò kórí mú mi súnmọ́ sí. Lábẹ́ bòtò kórí mú mi súnmọ́ sí. Lábẹ́ bòtò. Lábẹ́ bòtò kórí mú mi súnmọ́ sí. Oya lábẹ́ bòtò kórí mú mi súnmọ́ sí. Kórí mú mi súnmọ́. Oya lábẹ́ bòtò kórí mú mi súnmọ́ sí. Ẹbòtò kórí. Oya lábẹ́ bòtò kórí mú mi súnmọ́ sí. Ẹbòtò kórí mú mi súnmọ́. Oya mú mi súnmọ́ sí. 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 Nawọ́ báyìí, nawọ́. Ẹni tí ń bá mi ṣiṣẹ́ ń bẹ wájú mi. Mo sì fẹ́ wá kó o mú kankan. Tó o bá ti ṣẹ̀mí lálẹ́ yìí, o ò lè ṣẹ̀mí mọ́. Òótọ́ mo sọ fún ọ, ẹni tí bẹ́ ẹ nawọ́ báyìí. Ẹ gbọ́ o, ẹ gbọ́. Nǹkan kan bẹ́ẹ̀ bí tí mo fẹ́ fi dá yín lójú. Exodus 3:21. Exodus 3:21. Ó wí pé èmi ó fi ojú rere fún àwọn èèyàn yìí ní ojú àwọn ará Íjíbítì. Yóò sì ṣe nígbà tí ẹ̀yin ó lọ, ẹ̀yin kì yóò lọ ní ọwọ́ òfo. Láàárọ̀ yìí, bí o bá jáde nínú gbọ̀ngàn yìí, ẹ̀mí òfo ò ní bá ọ jáde níbí. Lórúkọ Jésù, ẹ̀mí òfo ò ní bá ọ jáde níbí. Ní alẹ́ yìí, ní alẹ́ yìí, ní alẹ́ yìí, ní alẹ́ yìí, ní ìwò bí èmi ti wà níwájú ọba àwọn, ní alẹ́ yìí o, lórúkọ Olúwa, ẹ̀mí òfo ò ní bá ọ jáde mi. Ẹgbà Ọlọ́run máa wà lára ẹ̀. Pẹ̀lẹ́ o. Ìwọ àti ta ló jọ wá? Ìwọ àti ta ló jọ wá? Kò gbọ́ Yorùbá. Ta ló jọ wá? Ẹ wá sọ òyìnbó fẹ́ gbọ́ Ọlọ́run wà lára. Ẹ náwó yín. Ẹ náwó yín, náwó yín, náwó. Ẹ gbé ọwọ́ méjèèjì báyìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mo dúpẹ́ pé iṣẹ́ ayé mi tí ìbọ̀dà ara mi ò jẹ́ kẹ́ rí ṣe lájọ́ pípẹ́. Mo dúpẹ́ pé àánú máa ká ìbọ̀dì láàárọ̀ yìí. Iṣẹ́ yẹn yóò ṣe látọwọ́ rẹ wá. Ẹ gbọ́ tí mo sọ. Iṣẹ́ ayé mi tí ìbọ̀dì kan bí èkejì kò jẹ́ kó o dáwọ́lé láti ṣe látẹ̀yìnwá. Olúwa, mo dúpẹ́ pé àánú yóò ká ìbọ̀dì lálẹ́ yìí. Wàá ṣe iṣẹ́ àṣepé fún mi tọmọtọmọ. Ó yá! Amen. Amen. Ohùn yín pẹ̀lú áńgẹ́lì mi ò jọ lọ. Ohùn yín wà lẹ́yìn, áńgẹ́lì mi bẹ wájú. Ẹ tún ọwọ́ sókè. Ẹ fò sókè lẹ́ẹ̀mẹ́sàn-án. Ẹ nawọ́. Amen. Ní ọjọ́ ìkíní, ọjọ́ àárọ̀, alẹ́ ni mo rí ẹni tí ó ní kọ́kọ́rọ́. Ní ọjọ́ méjì tí mo fi parí láàárọ̀ àná èní, ẹ̀fúùfù ẹ̀ mo rí. Ṣùgbọ́n lálẹ́ yìí, mo rí ẹni tó ní ayé àti ọ̀run. Ẹ nawọ́. Bí ẹ bá mú kankan jáde, bí ẹ bá mú kankan jáde níbí lálẹ́ yìí, Ó jẹ́ pé Ọlọ́run ò tipa mi sọ nìyẹn. Ẹ nawọ́, ṣùgbọ́n ẹ gbé ẹsẹ̀ báyìí. Ẹ pariwo, Olúwa o, iṣẹ́ ayé mi tí ìbọ̀dì kan bí èkejì ò jẹ́ kó dáwọ́ lè ṣe látọjọ́ ìwá. Mo dúpẹ́ pé àánú yóò ká ìbọ̀dì. Á wàá ṣe àṣeparí iṣẹ́ yẹn lọ́lọ́yọ̀. Arígbó ọjọ́, ayérayé, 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 iṣẹ́ ayé mi o. Tí iṣẹ́ ètò ayé mi tí ìbọ̀dì kan bí èkejì ò jẹ́ kó ṣe. Mo dúpẹ́ pé wàá dáwọ́ lé ètò yẹn lálẹ́ yìí. Wàá ṣe iṣẹ́ yẹn. Olúwa mà ṣe o. Olúwa ó ṣe o. Olúwa ó ṣe o. Lórúkọ Jésù Olúwa wa. Ẹ nawọ́ báyìí. Olúwa, mo dúpẹ́ pé ọpẹ́ mi tó ti sọ tó ti wà ní ìgbèkùn ọjọ́ pípẹ́ yóò gbòmìnira láàárọ̀ yìí. Ẹ nawọ́ báyìí. Kí mo wí? Ọpẹ́ mi, ọpẹ́ rescue. Ó dẹ̀ máa dà mí o. Wá wọnú. Ṣé ò ní dà mí ní ìsìn? Ó dẹ̀ dà mí lọ́jọ́ ọ̀la o. Máa lọ. Ìran ènìyàn náà ló ti máa ń dà yàn tẹ́lẹ̀. Ẹ nawọ́. Ẹ nawọ́. Alájámájá rẹ̀ so. Listen. Eléwúrẹ́ méwúrẹ́ rẹ̀ so. Kìnìún ẹ̀yà Júdà kó má bàa fi wọ́n so oúnjẹ. Alájámájá rẹ̀ so. Alájámájá rẹ̀ so. Eléwúrẹ́ méwúrẹ́ rẹ̀ so. Kìnìún ẹ̀yà Júdà kó má bàa fi wọ́n so oúnjẹ. Alájámájá rẹ̀ so. Alájámájá rẹ̀ so. Eléwúrẹ́ méwúrẹ́ rẹ̀ so. Kìnìún ẹ̀yà Júdà kó má bàa fi wọ́n so. Alájámájá rẹ̀ so. Alájámájá rẹ̀ so. Alájámájá rẹ̀ so. Kó má bàa fi wọ́n so oúnjẹ. Kó má bàa fi wọ́n so oúnjẹ. Alájá májá rẹ̀ so. Eléwúrẹ́.
Ewúrẹ́ rẹ̀ so.
Ah,
Kìnìún ẹ̀yà Júdà.
ah.
Kó má bàa fi wọ́n sóúnjẹ.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́ o, ọ̀dà ẹnà wọn báyìí. Ah! Ọpẹ́ mi ti ń bẹnu ìgbèkùn lọ́jọ́ pípẹ́. Ah! Ọpẹ́ mi ti ń bẹ nínú ìgbèkùn ní ọjọ́ pípẹ́. Olúwa, mo dúpẹ́ pé yóò gbòmìnira fún mi láàárọ̀ yóò. Ó kọ Jésù, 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 ó kọ Jésù. Ọpẹ́ mi ti ń bẹ ń gbèkùn láti ọjọ́ pípẹ́ o. Olúwa, torí òru yìí yóò gbòmìnira o. Ah, ọpẹ́ mi ti ń bẹ ń gbèkùn ní ọjọ́ pípẹ́. Olúwa, mo dúpẹ́ pé ní òru yìí yóò gbòmìnira. Ní òru, ní òru, mo dúpẹ́ pé ọpẹ́ mi ti ń bẹ ń gbèkùn ní ọjọ́ pípẹ́. Mo dúpẹ́ pé yóò gbòmìnira lóru. Jésù Olúwa wa. Ẹ gbé ẹsẹ̀ báyìí, ẹ pariwo. Ah! Oh, ah! Oh God! Ẹ̀gbọ́n tí mo gbọ́ ni èsì o.
Ẹ sọ fún ọba àwọn ọba, ẹ̀rí tó yẹ kí n ti sọ, tí ń bẹ ní yàrá àdìtú ò ní rí sọ. Ìyàrá kí mo sọ? Ooo, ẹ̀rí tó yẹ kí n ti sọ tí ń bẹ ní yàrá àdìtú ò ní rí sọ. Olúwa, mo dúpẹ́ pé wàá túlẹ̀ láàárọ̀ yóò yẹ. Ó kọ̀ ẹ̀rí tó yẹ kí n ti sọ o tó ń bẹ ní yàrá àdìtú ò ní rí sọ. Ó kọ̀, Olúwa, mo dúpẹ́ pé wàá tú ẹ̀rí yẹn lẹ̀ láàárọ̀ yìí. Ní òní ni o, wàá tú ẹ̀rí yẹn sílẹ̀. Ẹ̀rí tó yẹ kí n ti sọ tí bẹ ní yàrá àdìtú o ò ní rí sọ. Mo dúpẹ́ pé yóò gbòmìnira láàárọ̀ yìí o. Jésù Olúwa wa. Ṣé ẹ mọ̀ pé lábẹ́ bó tu wò ó rí, mo mọ̀ mọ́, mo pe àwọn èèyàn méjì, mẹ́ta sí mẹ́rin tí mo mọ̀ pé mo ní ìdí wọn nínú ìrìnàjò ayé mi. Mo ní ìdí wọn. Ẹ gbẹ́dọ̀ wà lẹ́ta lẹ́yìn torí pé irú àyà ẹ̀mí ni mò ń di àpótí ẹ̀rí fẹ́ni tí mo bá fẹ́, màá máa bá lọ. Bẹ́ẹ̀ ni àyà òní màá sọra mi di àpótí ẹ̀rí, màá gbéra mi fún àwọn kan, máa gbé mi lọ. Ìyẹn ni pé tí wọ́n bá ṣiṣẹ́ rẹ̀, ẹ nawọ́, ẹ pariwo, ẹ pe orúkọ Jésù. Ah! Ooo, ìṣubú mi àná tí ò jẹ́ kí n rí ti dìde ṣe má láyé. Ẹ gbọ́ tí mo sọ, arígbó ọjọ́ o, ẹ gbé ẹsẹ̀. Ìṣubú mi àná tí ò jẹ́ kí n rí ti dìde ṣe mọ́, àánú lẹ́ẹ̀kan sí o. Ó yẹ ẹ sọ̀rọ̀ fún mi. Kí ni mo sọ? Àánú lẹ́ẹ̀kan sí o. Ẹ̀yin wo lẹ lè pariwo? Ó yẹ orúkọ Jésù. Ìṣubú mi àná o tí ò jẹ́ kí rí ti dìde ṣe mọ́ o, àánú lẹ́ẹ̀kan sí o. Ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí i. Àánú lẹ́ẹ̀kan sí o. Ẹ sọ̀rọ̀ lórí o. Ìṣubú mi àná tí ò jẹ́ kí rí ti dìde ṣe mọ́, àánú lẹ́ẹ̀kan sí o. Ẹ sọ̀rọ̀ lórí mi o. Jésù Olúwa wa. Ah! Rescue. Ah! Arígbó ọjọ́, arígbó ọjọ́, arígbó ọjọ́, arígbó ọjọ́, ẹ̀nàwó, ẹ̀nàwó sí pẹpẹ yìí o. Ah! Ẹ̀nàwó, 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 ẹ̀nàwó. No direction, kò sí direction nínú àdúrà ìṣẹ́jú yìí. Ẹ̀nàwó, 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 ẹ̀nàwó. Ogun ọjọ́ tí a bí mi ò ní báyé mi rìn látòní lọ. Bẹ́ẹ̀ ni mi bá ti ju tiẹ̀ tiẹ̀ bí ò bá ti mú ẹgbẹ́ ẹsẹ̀. Ogun ọjọ́ tí mo wá sáyé o, ìpínyà dé láàrin ìmọ̀tò láàárọ̀. Ẹgbẹ́ ẹsẹ̀, ẹgbẹ́ ẹsẹ̀. Ogun ọjọ́ tí mo wá sáyé o, a ò jọ ṣe mọ́ látòní lọ. Ogun ọjọ́ tí mo wá sáyé o, a ò jọ ṣe mọ́ lọ. Oyè orúkọ Jésù, orúkọ Jésù. Ogun ọjọ́ tí mo wá sáyé o, a ò jọ ṣe mọ́ látòní lọ. Ogun ọjọ́ tí mo wá sáyé o, a ò jọ ṣe mọ́ látòní lọ. Ogun ọjọ́ tí mo wá sáyé o, a ò jọ ṣe mọ́ látòní lọ. Ogun ọjọ́ tí mo wá sáyé o, a ò jọ ṣe mọ́ látòní lọ. Ogun ọjọ́ tí mo wá sáyé o, a ò jọ ṣe mọ́ látòní lọ. Ogun ọjọ́ tí mo wá sáyé o, Ìpínyà dé fún ẹ̀mẹ́tìwọ́. Ó ah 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 ah, arúgbó ọjọ́, ah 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 ah, ogun ọjọ́ tí mo wá sáyé o, oh a ò jọ ṣe mọ́ látòní lọ. Ogun ọjọ́ mo wá sáyé, Jésù Olúwa wa. Ah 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 ah, ọ̀bánirìn kí ìyá tán, mo dọ̀wọ́ rẹ̀. Ẹgbọ́n, ọ̀bánirìn kí ìyá tán, mo dọ̀wọ́ rẹ̀. Onílò níjẹ́ o, mo dọ̀wọ́ rẹ̀. Ìyá tán, mo dọ̀wọ́ rẹ̀. Onílò níjẹ́ o, mo dọ̀wọ́ rẹ̀. Ọwọ́ ẹ̀kọ́ máa ń wà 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 wà. Abánirìn kí ìyá tán, mo dọ̀wọ́ rẹ̀. Onílò oníjẹ́ mo dọ̀wọ́ rẹ̀. Ọ̀bánirìn kí ìyá tán, mo dọ̀wọ́ rẹ̀. Onílò oníjẹ́ mo dọ̀wọ́ rẹ̀. Óyá, onílò oníjẹ́ mo dọ̀wọ́ rẹ̀.
Onílò ní jẹ́ mo dọ̀wọ́ rẹ̀.
Onílò oníjẹ́ mo dọ̀wọ́ rẹ̀. Oníjẹ́
Mo dọ̀wọ́ rẹ̀.
Onílò oníjẹ́ mo dọ̀wọ́ rẹ̀.
Onílò mo dọ̀wọ́ rẹ̀.
Oníjẹ́ Onílò oníjẹ́ mo dọ̀wọ́ rẹ̀.
Onílò ní jẹ́ mo dọ̀wọ́ rẹ̀. Onílò ní jẹ́ mo dọ̀wọ́ rẹ̀. Onílò ní jẹ́ mo dọ̀wọ́ rẹ̀. Onílò ní jẹ́ mo Onílò ní jẹ́ mo dọ̀wọ́ rẹ̀. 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 Mo dọ̀wọ́ rẹ̀.
Ọ̀bánirìn kí ìyà ó tán, mo dọ̀wọ́ rẹ̀. Onílò
Ní jẹ́ mo dọ̀wọ́ rẹ̀.
Ìyàwó àwáyà wà, ìyàwó àwáyà nǹkan. Ọba àwọn máa ń dẹ̀ ní kí n lọ gbé sẹ́yìn bí mo ṣe ń lọ. Ẹ̀nà wọ́ ọ̀bánirìn kí ìyàwó tán o, mo dọ̀wọ́ rẹ̀. Ònílò níjẹ́ o.
Mo dọ̀wọ́ rẹ̀.
Ẹ̀rí máìkì yín lò, gbogbo máìkì yín ò sọ. Tọ́ba ti sọ̀rọ̀, wọ́n di pé ń ó rò gbogbo yín ojú wíńdò, ń ó gbà kó gbogbo yín jáde sínú ṣọ́ọ̀ṣì, ń ó rò yín jáde lójú wíńdò. Kí ló dé ọwọ́ yín tíráàkì yóò sọ̀rọ̀? Ẹnà ọwọ́ yín, ẹ má mà fi òní ṣe ènìyàn mà sí kò mà sí jẹ kò mà sí jẹ̀ǹjẹ̀ tì rọ́bìṣì ò mà sí lálẹ́. Ẹnà ọwọ́ yín, mo bá rẹ́rìn lálẹ́, ń ó bùlù ọ̀. Bó ṣe hẹ̀rẹ̀, wọ́n fò mọ́ ọ ni. Bí owó báyìí kò sáyè láti tún lọ pàdánù December after 11 months of waste. Ẹ̀náwó ẹ̀yìn àyànfẹ́, kí ló mú jáde lọ́dún yìí ní ìsìn? Àròyé náà ni. Ẹ̀náwó, ẹ̀náwó, ó mọyé kánsẹ́lì tá a ti ṣe, ó mọyé, ó mọyé. Ẹ̀náwó. Ṣé gbogbo àwọn wòlíì tó wá mọ̀ yìí náà, ṣé gbogbo wọn náà ni fake wòlíì bíi Násùrù ni? Ṣé Ọlọ́run ò wá pé gbogbo àwọn wòlíì tó mọ̀ yìí? Rárá, Ọlọ́run pé wọ́n ẹ má jà tán, ẹ̀yẹ́ jà parọ́. Ìbọ̀dí bẹ́ńbì kan, ẹjọ́ mi ò lè tàn yín. Ṣé gbogbo àdúrà tó wá ń gbà látijọ́ yìí, ṣé o rò pé ọ̀rọ̀ àdúrà gbà ní ìbọ̀dí sì bẹ́ńbì kan ni? Ẹ̀náwó, Olúwo, ìbọ̀dì tí bóṣoṣù jẹ́ mọ́ mi lọ́wọ́.
Kò gbọ́dọ̀ bá mi wọ December orí o. Kò gbọ́dọ̀ bá mi kọjá sí December o. Ẹ̀yin àyànfẹ́, ta ló wà ń bí o? Ìbòdì tí mú àwọn wòlíì lékè láyé mi. Ìbòdì tí mú àdúrà lólírò. Ò ní bá mi wọ oṣù tí mo fẹ́ wọ̀ yìí o. Ayérayé, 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 ìbò tí ń bo sọ̀sùn jẹ́ mọ́ mi lára ó ní bá mi wọ December tí mo fẹ́ wọ̀ lábẹ́ bó ti wọ̀ rí o. Ìbọ̀dì tí mo ní pàdánù oṣooṣù lábẹ́ orí ọ̀fẹ́, ó ní bá mi wọ oṣù yìí, oṣù tí ń bẹ wájú mi yìí o, ó ní bá mi wọ̀ ó, oṣù tí ń bẹ wájú mi. Ah! Ó ní bá mi wo oṣù tí ń bẹ wájú mi. Jésù Olúwa wa. Gbọ́, ọmọ mi ló kó yín wọ ọdún yìí àti bọ́dún 3 wá. Èmi kó àwọn èèyàn wọ ọdún tuntun, èmi á wà nínú ìhámọ́. Nígbà mo lọ sínú àdúrà ọlọ́gbọ̀n ọjọ́ tí mo ṣe kọjá, ọba àwọn bá bá mi sọ̀rọ̀ pé kí ló dé tó o máa kó àwọn àyànfẹ́ wọnú oṣù tuntun? Mo ti tó ṣe prógáàmù lẹ̀ pé November 30 títí di December 5, gẹ́gẹ́ bí program tí mo ṣe é lẹ̀ pé wọ́n tún wà nù ìhámọ́ ni. Mi ní bẹ́ẹ̀ dá àlàyé sọ̀rọ̀, mo fẹ́ gbọ́ ló wá sọ fún mi pé mo yí program ẹ̀ padà láti àkókò yìí lọ, gbogbo ọjọ́ tó bá ti wọ oṣù kínní ọdún, máa kó àwọn àyànfẹ́ wọnú oṣù tuntun pẹ̀lú májẹ̀mú tí mo fi ránṣẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ̀nàwọ́ ohun tó dẹ̀ bá mi sọ báyìí, mo ti rí àpẹẹrẹ rẹ̀. Ẹ̀nàwọ́, ẹ̀nàwọ́, ẹ gbé ẹsẹ̀, ẹ gbé ẹsẹ̀, ẹ gbé ẹsẹ̀ kó lẹ́yìn àyànfẹ́. Ẹ pariwo, a ó jọ lọ tí òkè jẹ́ kí ìrìnàjò yá. Kí mo wí o? Àjọ máa lọ ní, àjọ máa lọ ní tí dàràjò láàmú o. Olúwa fi iná ṣe ìpínyà o. A ò ní jọ wọnú oṣù titun o. Oyè orúkọ Jésù, a ó jọ lọ tí bàràjò oṣù jẹ́ o. A ó jọ lọ tí bàràjò oṣù jẹ́ o. Mi ò ní bá mi wọnú oṣù titun o. Ò ní bá mi wọnú oṣù titun o. A ó jọ lọ ní o tí bàràjò oṣù jẹ́ o. Ò ní bá mi wọnú oṣù tuntun o. Jésù Olúwa wa. Tí ìbá jẹ́ pé àwọn tó wá níbi tó jìnnà, tí n bá ti sórí ọ̀fẹ́, tí n bá ti sórí ọ̀fẹ́ ìpàdé, màá ní káwọn èèyàn tí ó wá níbi tó tí àwọn fi ká máa lọlé. Mo fẹ́ rí àmì pé mo gbìn láàárọ̀ yìí, ẹ̀rí sí ayé àwọn èèyàn. Ẹ náwó. Ah! Ah! Àfòmọ́, ah! Àfòmọ́ o, ò ní bá mi wọ lóṣùn titun. Àfòmọ́ o, ò mà ní bá mi wọ lóṣùn titun.
Àfòmọ́ o.
Àfòmọ́ ogun, àfòmọ́ ìjì.
Àfòmọ́ o.
Àfòmọ́ gbèsè, àfòmọ́ àìní o.
Àfòmọ́ o.
Ò ní bá wa wọnú oṣù titun o.
Àfòmọ́
Ò ní bá wa wọnú oṣù titun o.
Àfòmọ́ o.
Ò ní bá wa wọnú oṣù titun o.
Àfòmọ́ o.
Ò ní bá wa wọnú oṣù titun o.
Àfòmọ́ o.
Ogun àfòmọ́ mo wí o.
Àfòmọ́ o.
Àfòmọ́ ogun, àfòmọ́ ìjì.
Àfòmọ́ o.
Àfòmọ́ ìgbọ̀dọ̀, àfòmọ́ ogun.
Àfòmọ́ o.
Ò mà ní bá wa wọnú Oṣù tuntun. Ó mà ní bá wa wọnú oṣù tuntun. Ẹgbẹ́ àfọ̀mọ́. Ẹgbẹ́ àfọ̀mọ́. Ò ní bá wa wọnú oṣù tuntun. Ò ní bá wa wọnú oṣù tuntun. Ò ní bá wa wọnú oṣù tuntun. Ò ní bá mi wọnú oṣù tuntun. Ó mọ tá pè ní àfòmọ́. Ẹ ó máa ń lẹ̀ mọ́ igi ni. Olórí burúkú ni. Ah! Àfòmọ́ o. Ah! Adẹ àfòmọ́. Ah! Ah! Ẹ̀nàwó, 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 ẹ̀nàwó. Tí bosùn jẹ́ tí bá mi rìnrìn àjò. Olúwa fi iná pín èmi àti ẹ̀ láàárọ̀ yìí. Tí ṣe kíní? Tí bosùn jẹ́, tí bàgbà jẹ́ o. Ẹgbẹ́ ẹsẹ̀, ẹgbẹ́ ẹsẹ̀, ẹgbẹ́ ẹsẹ̀. Tí bosùn jẹ́ o. Tí bàgbà jẹ́ o. Gbọ́, èmi àti wọn ní wọnú oṣù titun yìí ó yẹ. Ayérayé, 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 tí bosùn jẹ́, tí bàgbà jẹ́, ò ní bá mi wọnú oṣù yìí o. Ó kọ̀, ó kọ̀, tí bosùn jẹ́, tí bàgbà jẹ́, á ìpínyà dé, ò ní bá mi wọnú oṣù tuntun o. Jésù Olúwa wa. Wo ẹ ní pàtẹ́wọ́, ẹ máa fò òkè, ẹ máa jára mọ́lẹ̀, ẹ máa jára, ẹ máa jára. Jábọ́ lára mi, jábọ́ lára mi, ìbọ̀dì ayé. Ìbọ̀dì ilé wa.
Jábọ́ lára mi.
Ìbọ̀dì ilé wa.
Jábọ́ lára mi.
Ìbọ̀dì ilé ọkọ.
Jábọ́ lára mi.
Ó jábọ́ lára mi.
Jábọ́ lára mi.
Jábọ́ lára mi o.
Jábọ́ lára mi.
Mo fi ẹsẹ̀ dúró.
Jábọ́ lára mi.
Ó yá, ìbọ̀dì ilé wa.
Jábọ́ lára mi.
Wọ́n ẹ má gbàtẹ́wọ́, ẹ má gbàtẹ́wọ́.
Jábọ́ lára mi.
Èmi. Wọ́n ẹ má gbàtẹ́wọ́. Ẹ sáà máa já. Jábọ́ lára mi.
Jábọ́ lára mi.
Ìbọ̀dì ilé wa.
Jábọ́ lára mi.
Ìbọ̀dì tí mo sùn jẹ́.
Jábọ́ lára mi.
Ìbọ̀dì ilé wa.
Jábọ́ lára mi.
Ìbọ̀dì ẹlẹ́yẹ.
Jábọ́ lára mi.
Ìbọ̀dì ẹlẹ́yẹ.
Jábọ́ lára mi.
Ìbọ̀dì ẹ̀gún ìdílé.
Jábọ́ lára mi.
Ìbọ̀dì èpè ìdílé.
Jábọ́ lára mi.
Ìbọ̀dì gbèsè.
Jábọ́ lára mi.
Ìbọ̀dì máa rà àánú gbà.
Jábọ́ lára mi.
Ìbọ̀dì máa rí olóore. Ìbọ̀dì máa rí ìrànlọ́wọ́.
Jábọ́ lára mi.
Ìbọ̀dì máa soríire.
Jábọ́ lára mi.
Ìbọ̀dì jákulẹ̀.
Jábọ́ lára mi.
Ìbọ̀dì àìsàn.
Jábọ́ lára mi.
Ẹ lè fọ́ọ̀kì àbí?
Jábọ́ lára mi.
Ẹ lè fọ́ọ̀kì. Ẹgbẹ́rẹ́. Ìbọ̀dì ilé wa. Ìbọ̀dì àìsàn. Ìbọ̀dì ayé. Ó jábọ́ nìyẹn. Arígbó ọjọ́. Arígbó ọjọ́. Ẹ sọ̀rọ̀. Ẹ fọ́ọ̀kì. Ẹ sọ̀rọ̀. Ìyàwó Ọlátúndé. Fọ́ọ̀kì, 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 fọ́ọ̀kì. Jábọ́ lára. Jábọ́ lára. Ìbọ̀dì gbèsè. Ìbọ̀dì kú àtọ́jọ́. Ìbọ̀dì àìsàn. Máa fò sókè. Máa fò sókè. Ó gbọ́dọ̀ jábọ́. Arígbó ọjọ́. Máa fò ókè. Máa fò ókè. Jábọ́ ìbọ̀dì ayé. Ìbọ̀dì ọ̀tá o. Ìbọ̀dì ẹ̀gún o. Ìbọ̀dì èpè. Ẹ fò ókè o. Ìbọ̀dì ilé. Ìbọ̀dì ẹ̀gún o. Ìbọ̀dì àṣìṣe o. Ìbọ̀dì ìdílé o. Ìbọ̀dì ikú ọmọ. Ìbọ̀dì gbèsè. Ẹ sọ̀rọ̀. Ó jábọ́ lára mi. Ó jábọ́ lára mi. Ó jábọ́ lára. Ó jábọ́ lára mi. Ó jábọ́ lára. Ó jábọ́ lára. Ó yá. Ó yá. Ó jábọ́ lára. Ó jábọ́ lára. Ó jábọ́ lára. Ẹ sọ̀rọ̀.
Dúró. Ó jábọ́ lára mi. Ìbọ̀dì ayé o. Wo bí ẹ ṣe dúró. Ẹ kúrò níbi tí ẹ wà o. Ẹ kúrò níbi tí ẹ wà o. Ẹ kúrò níbi tí ẹ wà o. Ẹ sáré káàkiri o. Ẹ sáré káàkiri o. Ẹ kúrò bí ẹ wà. Ẹ kúrò bí ẹ wà o. Ẹ kúrò bí ẹ wà o. Ẹ sáré káàkiri. Ó jábọ́ lára mi. Ó jábọ́ lára mi. Ó jábọ́ lára mi. Ó jábọ́ lára mi. Ìbọ̀dì ayé o. Ìbọ̀dì ikú o. Ìjọba ikú ọmọ o. Ìjọba àìsàn. Ìjọba orí burúkú o. Ìjọba lólóore. Ìjọba aláàánú. Ìbọ̀dì aláàánú olóore. Ìjọba aláàánú àdúgbò. Ìbọ̀dì ìkà. Ìbọ̀dì ọ̀fà. Ìbọ̀dì orí burúkú o. Ìbọ̀dì àríṣe o. Ìbọ̀dì àmọ̀tẹ́kùn. Ẹ sọ̀rọ̀. Ẹ wò ẹbí bí sílẹ̀. Ẹbí bí sílẹ̀. Ẹbí bí sílẹ̀. Ẹ ẹbí bí yẹ. Jábọ́ lára mi. Jábọ́ lára mi. Ẹ kú ọbẹ̀ ẹwù, ẹ sọ̀rọ̀. Ìbọ̀dì àríṣe o. Ìbọ̀dì wàhálà. Ní orúkọ Jésù Olúwa wa, dúró síbi ó wà. Ibi ó wà, má gbé ẹsẹ̀ kúrò mẹ́. Náwó méjèèjì sókè. Ọ̀rẹ́ bí Jésù kò sílẹ̀. Lọ sórí ẹkú ẹ méjèèjì.
Jésù nìkan
Lọ sórí ẹkú ẹ kó kọ́ méjèèjì sókè.
Ọ̀rẹ́ ayé yìí
lẹ́ẹ̀kan
sílẹ̀.
Jésù.
Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi.
Kò jẹ́ gbàgbé wa o.
Kò jẹ́ gbàgbé mi.
Kò jẹ́ gbàgbé wa o.
Kò jẹ́ gbàgbé mi.
Hallelujah.
Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi.
Obìnrin wo ló fẹ́ lọ láó tó dúró yìí? Náwó méjèèjì sókè. Ọjọ́lá lọ́jọ́ tí mo yá. Olùgbàlà lọ́lọ́run. Ẹ pariwo.
Ó kọ́ mi kí máa gbàdúrà.
Ẹ sọ̀rọ̀.
Kí máa ṣọ́ra.
Kí máa sọ̀rọ̀.
Kí sì máa yọ̀.
Ọjọ́lá.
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 Ọjọ́lá. Tí Jésù wá ẹ̀ṣẹ̀ mi nù.
Sí ọ Olùtùnú ọ̀run.
Àti agbára.
Akọ. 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 Hallelujah. Bí ọwọ́ yẹn sí ọ̀run. Gbé Olúwa ga pẹ̀lú mi.
Ẹ̀yin ènìyàn rẹ̀. Gbogbo ẹ̀dá alààyè yọ̀ lórúkọ rẹ̀.
máa
Fún ìfẹ́ tí ó fi hàn. Fún ìsinmi lọ́kàn wa. Fún ìgbàlà kíkún rẹ̀ fi ẹ́ lọ́pẹ́. Gbogbo wa fọpẹ́.
Bí ọwọ́ yẹn sí ọ̀run.
Gbogbo wa fọpẹ́ fún. Gbogbo wa yìn orúkọ Olúwa.
Mímọ́ mímọ́. Ẹ pariwo. Olódùmarè.
Ní kùtùkùtù.
Ó lè sọ̀rọ̀.
Níwọ̀ yóò bá Olúwa.
Mímọ́, mímọ́, mímọ́.
Mímọ́, mímọ́, mímọ́. Ó ní àánú jùlọ. Ológo mẹ́ta láì olùbùkún.
Mo wá ní dàbí rẹ̀ Jèhófà. Mo wá ẹ sọ̀rọ̀. Mo wá ní dàbí rẹ̀ Jèhófà. Mẹ́rin lórí gbogbo ẹ̀dá láyé mo wà ó mẹ́rin. Mo wá ní dàbí rẹ̀ Jèhófà. Bàtàgbà lọ́rẹ́
Ní ọjọ́
Pẹ̀ntẹ́kọ́sì. Ẹ pariwo.
Àìfojú sọ́nà parí. Torí orí ẹ̀mí gbà.
Agbára.
Agbára Olúwa.
Ẹ pariwo.
Agbára Olúwa. Agbára Olúwa. Kí ó ṣe bá ti sí wa.
Ah! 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 Ọba ni o, ọba ni o, ọba ni Jésù. Hey, ọba ni o, ọba ni o, ọba ni bàbá. Mi ò gbọ́.
Ọba ni o, ọba ni o, ọba ni Jésù.
Ọba ni o,
Ọba ni o, ọba ni bàbá.
Ah, mo gbéga o, mo gbéga o, mo gbé Jésù ga. Hey,
Mo gbéga o, mo gbéga o, mo gbé bàbá ga.
Ọba ni o,
Ọba ni o, ọba ni o, ọba ni Jésù.
Ọba ni o,
Ọba ni o, ọba ni bàbá.
Ah, Alpha Omega, ìwọ ni mo fi mi fún bàbá. Ee, Alpha Omega, ìwọ ni mo fi mi fún bàbá. Ah, lórí January 1, February 1, March 1, April 1,
Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ ṣé.
May 1, June 1, July 1, August 1, September 1, October 1,
Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ ṣé.
November 1, December 1.
Ẹ ṣé. Ẹ ṣé.
Ah, ìwọ lálágbára. Ah,
Ìwọ la tóbi jù.
Kò máa sógun
tó lè borí rẹ̀. Ìwọ lálágbára.
Ẹ̀yin lè ṣe yìí.
Ẹ̀yin lè ṣe yìí o. Ayérayé Ọlọ́run ìyanu. Ẹ̀yin lè ṣe yìí o, bàbá.
Ẹ̀yin lè ṣe yìí o.
Ẹ̀yin lè ṣe yìí. Ẹ̀yin lè ṣe yìí o. Ayérayé Ọlọ́run ìyanu. Ẹ̀yin lè ṣe yìí o, bàbá.
Ẹ náwó yìí, Àbí ta ló ṣe?
Ọlọ́run ni.
Ta ló ṣe?
Ọlọ́run.
Mi ò gbọ́.
Ọlọ́run.
Alátìlẹ́yìn mi ò, bàbá ẹ ṣé. Alátìlẹ́yìn mi ò, bàbá mo dúpẹ́.
Ẹ̀yin lẹ kó mi yọ. Ẹ̀yin lẹ kó mi yọ
nígbà tó ṣe fẹ́ gbàjọba. Ẹ pariwo. Alátìlẹ́yìn mi ò, bàbá Ẹ ṣé.
ẹ ṣé. Alátìlẹ́yìn mi ò, bàbá mo dúpẹ́. Ẹ̀yin lẹ kó mi yọ. Ẹ̀yin lẹ kó mi yọ nígbà tó sùn fẹ́ gbàjọba.
Lẹ́ẹ̀kan sí o.
Alátìlẹ́yìn mi ò, bàbá ẹ ṣé. Alátìlẹ́yìn mi ò, bàbá mo dúpẹ́. Ẹ̀yin lẹ kó mi yọ. Ẹ̀yin lẹ kó mi yọ
nígbà tó ṣe fẹ́ gbàjọba. A ò ṣe bàbá. Ọlọ́run wa ẹ ṣé. Bí owó rẹ sí ọ̀run.
Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ìwọ lógo yẹ fún. Alpha Omega. Ìwọ lógo yẹ.
Alpha Omega. Ìwọ lógo yẹ. Oyigiyigi Olú ọ̀run.
Àtọ́bàjáyé
ẹlẹ́dàá
gbogbo. Gbogbo àgbáyé
ìbámu kìrà. Báwo ni ìbá ṣe tó? Gbogbo àlàyé ìbámu oríkì rẹ̀.
Báwo ni
ìbá ṣe tó? Gbogbo ẹ̀dá èèyàn ìbámu oríkì rẹ̀.
Báwo ni ìbá ṣe dùn tó?
Kòró bí mo ti hùwà. Kòró bí mo ti ṣe. Kòró bí mo ti sọ̀rọ̀. Ó ṣàtọ́jú mi lójoojúmọ́. Orúkọ Jésù
tí dùn tó. Ògo ni fún orúkọ rẹ̀. Bàbánújẹ́ àtọ̀gbẹ́. Ògo ni fún orúkọ rẹ̀.
Ògo fún orúkọ rẹ̀.
Ògo fún orúkọ rẹ̀. Ògo fún orúkọ rẹ̀. Ògo forúkọ Olúwa. Ògo forúkọ rẹ̀.
Ògo forúkọ rẹ̀. Ògo forúkọ Olúwa. Gbèsè ọpẹ́ mi pọ̀, mi ò lè sọ. Àmọ́ síbẹ̀síbẹ̀,
Ó ṣe wọ́n tí mo lè ṣe.
Bàbá lọ́nà mi, ẹ máa
ṣe o, bàbá.
Ó ṣé Jésù, ó ṣé bàbá, ó yá, ó ṣé Jésù, ó ṣé bàbá, ó mà ṣé Jésù, ó ṣé bàbá, ó ṣé Jésù, ó ṣé bàbá. Ah, dìde dúró.